Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Movie yìí, wonderful movie ni, Agẹṣinkólé.
Gbé àṣà àti ìṣe wa, ó gbé lárugẹ.
Ẹ bi wọ́n nípa àṣà wọn, ẹ bi wọ́n nípa ibi tán ti wá, wọn ò lè sọ mọ́. Àsìkò ti tó láti sọ fún wọn.
So wọ́n fún mi lọ́wọ́ ipò olùdarí.
Eléyìí máa dùn, máa lárinrin níwọ̀nba tí mo ti wò nínú sinimá ìbí kí n má dìde.
Gbogbo wa ti ń gbàgbé àṣà àti ìṣe wa.
And there will be a lot of lessons to be learned from it.
Agẹṣinkólé òun nìyẹn, ó ti jáde April 8, ẹ lọ wo gbogbo sinimá.
Gbogbo ìlú ìpátá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Kilarigbo Live TV.
Gbogbo ìlú ìpátá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Well, it's better we don't actually try to put a price on the making of this movie. But as you can see, it's a movie that drops a lot.
Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá.
Kábíyèsí.
Ṣàjẹ́ ni ọ́.
Lateef Adédìméjì ni bó ti jọ yín lójú náà ni ohun tẹ máa rí nínú ẹ̀ ó jọ yín lójú. Bẹ́lẹ̀ ìbá lè jọ yín lójú, ẹ lè imagine ohun tí ó ṣẹlẹ̀ nínú fíìmù ọ̀hún. Movie tí ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú rẹ̀ ní yadínwẹ̀ tí ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ẹ̀ ní. Àsìkò ti tó ká bẹ̀rẹ̀ sí í sọ nípa àṣà, ìṣe, ohun tá a jẹ́, bá a ṣe rí, ká bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn èèyàn kan lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ wọ́n gbóyìnbó lóòótọ́, àmọ́ ẹbí wọn nípa àṣà wọn, ẹbí wọn nípa ibi tán ti wá, wọn ò lè sọ mọ́. Àsìkò ti láti sọ fún wọn, nítorí bọ́n bá dé ta náà, bọ́n bá bi wọ́n pé, "Ah, ilé ibo ló ti jáde?" á lè rí sọ. Ọmọ tó bá ti sọ tó sọ lẹ́nu ẹ, ó sàpò ìyàkọ́ ni. We need to be proud of ours, and this is what we are doing. Ọ̀pọ̀lọpọ̀ oore ló ń bẹ ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oore ló ń bẹ ńbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a bí láyè ìsìn kò sí ń tọ́ mọ̀ mọ́. Kẹ́ ẹ bí wọ́n nígbà àwo ni wọ́n mọ̀ wí. Àmọ́ tá a bá bẹ̀rẹ̀ sí tell àwọn story wa tó jẹ́ titi Yorùbá wa yìí, oníkálukú á mọ àṣà àti ìṣe ilẹ̀ rẹ̀. Tó bá dé ta tán bá bí, á sọ pẹ̀lú confidence, kò ní máa wò pé, "Ah, my mommy has not told me." Kí ni ń jẹ́ mommy ò sọ fún mi? Tí wọn náà lè mọ̀ fúnra rẹ̀ bó ti jẹ́ nù.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí.
Movie yìí, wonderful movie ni, Agẹṣinkólé. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ máa spread káàkiri, and this is what we are talking about, promoting our culture.
Fíìmù tí inú gbogbo wa dùn sí ni. Tá a bá ti rí irú fíìmù yìí jáde ní sinimá tí gbogbo èèyàn péjọ báyìí tó ní àwọn fẹ́ wò fíìmù tó jẹ́ ó gbé àṣà àti ìṣe wa, ó gbé lárugẹ. Ẹ mọ̀, kò ń ṣe gbogbo ìgbà náà làwọn máa wo tàwọn ibẹ̀, táwọn ibẹ̀ yẹn náà máa ń da o, but ìgbà míì náà káwa náà ṣe tiwa, ká kójú má tì wá láti gbé jáde, káwa náà ṣeré wa tó jẹ́ a máa ṣe bá ṣe máa ń ṣe gangan. Ẹ mọ̀, ó yàtọ̀ sí pé a lọ gba àṣà tibòmíì tàwọn olóyìnbó, a lọ gbà wá ń ṣe no ti wá lélẹ̀.
So ó dáa káwa náà máa gbé àṣà wa lárugẹ. So irú eré yìí, inú mi dùn láti wà nú ẹ̀, inú mi dùn láti rí gbogbo èèyàn tó wá, káwọn náà wá ní pé, "Ah no, we are here to celebrate and it's good." Ah, ẹ mọ̀ pé báwa ṣe ń, ẹ mọ̀, a lè máa mọ̀, ṣùgbọ́n ó ní báwa náà ṣa àwọn òyìnbó lárugẹ. Ẹ mọ̀, aṣọ wíwọ̀, ọ̀rọ̀ sísọ, ṣebí nísìnyí náà èdè wa là ń sọ báyìí. So táwa náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe, ó pọ́n ibi táwa náà ti wá, ó pọ́n lé, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn eléyìí lórísun, kò yé yín. So it's a way of celebrating nǹkan táwa náà believe, nǹkan tá a gbójúlé, káwọn èèyàn mọ̀ pé ìṣe tiwa lélẹ̀ kọ́ dẹ̀ rí bẹ́ẹ̀. Ah, wọ́n pé oríṣiríṣi o, wọ́n pé oríṣiríṣi. Ó láwọn nǹkan tí mo mọ̀ pé àwọn ọlọ́dẹ kan máa ń wọ̀. Mo tún mọ̀ pé ó ní àwọn is a certain àwọn olóyè kan in a certain culture ṣá. Mo àwọn olóyè kan, mi mọ orúkọ yẹn dáadáa báyìí, mo mọ̀ pé àwọn náà máa ń wọ̀. No, a lè pè ní ọlọ́dẹ, but freaky ọlọ́dẹ, ọlọ́dẹ tó tó freaky.
But sad news is that your phone is low. I'll soon stop.
Yeah, absolutely. The white, the white, the white. It's always very beautiful when you stay.
Ó dára, á jẹ́ kí àṣà àti ìṣe wa kó padà. Ṣe mọ̀ wípé gbogbo eré tí à ń ṣe náà àfi ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, ṣùgbọ́n a ti ń sọ àwọn àṣà àti ìṣe wa nù díẹ̀díẹ̀. Fún Fẹ́mi Adébáyọ̀ láti ronú wípé n tó kàn nìyẹn ká ṣe, àfi ká tì lẹ́yìn. Ó dára bí a ṣe ń ṣe eléyìí tá à ń ṣe lónìí. Mo wá rọ àwọn èèyàn wa kán wá jẹ́ ká túbọ̀ tẹra mọ́, ká lè pe àṣà wa tó ti ń kú lọ, tó ti ń jóná kú rẹ̀ùrẹ̀ù, ká lè pé padà sípò.
Máa play oríkì yẹn lọ.
Oyè oyè oyè.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ní bàbá lọ.
Ó tún sọ àpò kọ́rùn, ó so búlẹ̀tì kọ́rùn.
Àmọ́ kí ẹ gbogbo aráalé tó wò wá, ẹ kú òyì o, ẹ kú àsìkò yìí o, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Of course, sinimá ìbílẹ̀, ó ṣe sinimá ìbílẹ̀. Ẹ̀yin, inú mi dùn kó ṣe sinimá ìbílẹ̀ torí ara àwọn ọ̀nà tí a gbọ́dọ̀ tẹ́ à ń gbà, tá a gbọ́dọ̀ máa gbà láti gbé àṣà wa lárugẹ, òun ni sinimá ìbílẹ̀. Ẹ ṣe mọ̀ pé polówó, ṣe mọ̀ pé mi ò sí mẹ́gbà tí wọ́n ń yà, ṣùgbọ́n mo mọ ẹni tó ṣe, Fẹ́mi Adébáyọ̀. Mo mọ̀ wípé ara àwọn tó yẹ pé o kò kì í ṣe nǹkan tí kò kì í ṣàṣe sinimá ṣá. So definitely mo mọ̀ pé nǹkan tá a máa bá bẹ̀, nǹkan gidi la máa bá bẹ̀ lágbára Ọlọ́run. Sinimá King of Thieves Àgọ́ṣikọ́lé tó bá ti jáde ní sinimá láti April 8, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa wò ó. Àṣejèrè ní gbogbo wa máa ṣe o.
Ẹ kú onílẹ̀ o, ẹ̀sùn orí ìbà fọ́ ẹ̀wọ̀ máa yára. Mo débi torí ẹ̀gbọ́n mi ní Ìsọ̀lá Adébáyọ̀ nílùú Ìlọrin. Ọmọ ọlọ́mọ tí bàbá oníbàbá. Ó ní àwọn ọmọ wo lórí òye níwà àrùn Ògúndàbèdè olórí olè níwà àrùn.
Gbogbo ìlú yìí pátá, àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Èmi ni. Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá. Kábíyèsí. Ṣàjẹ́ ni ọ́.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí. Ìwọ́n bí àmọ́ ayé, kí lè ṣe mí? Ẹ̀fẹ̀ ewúrẹ́ fún yín léwúrẹ́, kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòjò ní kò ní jòjò. Àti wọ́ àtòkúlù ti bẹ lọ́wọ́ rẹ̀ ṣẹ́pẹ̀rẹ̀ pílẹ̀ pílẹ̀.
Kilarigbo Live TV, Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.